Pé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba akọ́dá àṣẹ̀dá, tó tún fún wa ní àǹfààní láti tún péjọ pọ̀ ní bíbá ilé ní nínú àlàáfíà àti nínú ara líle. A lè kí yín káàbọ̀ náà sórí àkọ́tún ètò Obìnrin ni Mí. Ẹ mọ̀ pé ètò Obìnrin ni Mí, ètò tó máa ń kọ́ni lọ́gbọ́n, tó máa ń fúnni lóye, ètò tó wà fọmọdé, ó wà fún àgbà, ó wà fọkùnrin, bẹ́ẹ̀ náà ló wà fún obìnrin. Ẹ wo, ẹ̀yin náà ṣáà ti mọ orúkọ tèmi, àmọ́ fún àǹfààní àwọn tí ó ṣẹ̀ darapọ̀ mọ́ ètò Obìnrin ni Mí lórí Kaftan Television ti Yorùbá, orúkọ mi náà kò yí padà, Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, ìyáàfin nù, ìyáàfin, bẹ́ẹ̀ ni, ìyáàfin ni mí nínú ilé ọkọ mi. Aya Ọ̀kẹ́ wọn ní ìlú Ìjẹ̀ṣà tí wàá lọ mú ọkọ wá ní Abẹ́òkúta. A kí yín káàbọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ pé igi kan ò kì í dágbó ṣe lórí ètò Obìnrin ni Mí. Mẹ́ta ní àrò mẹ́ta kò kí ń dọbẹ̀ nù, mẹ́ta ni wá lórí ètò Obìnrin ni Mí. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn baby girls báyìí, a máa ń kán tó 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 lè tẹ́ bá rí wa lásán gan, ẹ mọ̀ pé à ń shine. N tó pupa nínú wa, ó pupa, ó ń dán. N tó dúdú nínú wa, dúdú ẹ̀ gan-an ó ń dán, kò ń ṣe n tó ń lo cream. Ẹ mọ̀ káwa ń tira báyìí, ọmọ Yorùbá àtàtà òun ni wátàdé máa ń gbé àṣà àti ìṣe wa lárugẹ. Ẹ jẹ́ kí n fún àwọn baby girls mi náà ní àǹfààní láti kí yín káàbọ̀ lénìí.
Ẹ̀yin aráalé, ṣe dáadáa ni? Ó tọ́jọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà. Ẹ wò ó, bó ṣe ń ṣe yín ló ń ṣe mí gan-an, àlénú kòkò. Ó sọ pé bó ṣe ń ṣe òun báyìí, bẹ́ẹ̀ náà ló ń ṣe mí gan. Èmi gan, ó dùn mí pé ó ti ṣe díẹ̀ tẹ́ ẹ rójú mi. Ẹ wò, ẹ má bínú, kó bá lè dá náà ni. A tún ti dé bí a ṣe máa ń dé, a ti dé sórí ètò Obìnrin ni. Bí aya Ọ̀kẹ́ tiẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣé mo pé kọ̀ọ̀kan dẹ̀ wá wá sọ́kàn mi? Ó sọ pé mẹ́ta ni wá, àrò mẹ́ta kèrè kì í dọbẹ̀ nù. Mo rò pé lọ́rùn gan mẹ́ta lọ̀kan ni wọ́n pè é. Alábọ́dé tó fi jẹ́ káwa mẹ́ta la wà lórí ètò yìí.
Kẹ́tọ̀ yẹn máa kó fi lè dùn ún.
Torí pé Bẹ́ẹ̀ ni, ó pé báyẹn, ó pé.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ̀yin aráalé, mi mọ̀ bóyá bó ṣe ń ṣe àwa lórí ètò yìí ló ṣe ń ṣe ẹ̀yin náà. Ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ wà nú ẹ̀mí pẹ̀lú wa, torí àwa lórí ètò yìí, a wà nú ẹ̀mí, kò tiẹ̀ sí tàbí ṣùgbọ́n lọ́rọ̀ tiwa. Ẹ wo, torí àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, Olúwàjùmọ̀lọ ọmọ Akínwálé òun ní orúkọ tèmi, bíbí gẹ̀yìn tó gbáfẹ́, tó jẹ́ pé ẹni dúdú mi, bí aya Ọ̀kẹ́ ṣe sọ, dúdú yẹn ń kan ni.
Ó ń kan tó tó tó.
Ó ń dán. Àwa ò bóra o, àwa ò dẹ̀ pé à ẹ mo fẹ́ funfun rárá.
Bẹ́ẹ̀ni, àwa
Ṣe rí bí mo ṣe wà ẹ́, bẹ́ẹ̀ gan-an ni mo ṣe fẹ́ràn ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ti ń wò wá yẹn ti rò pé à dúdú yẹn náà ò dẹ̀ bá a dò. Ẹ̀yin tó bá pẹ́ tí ń rò tẹ́lẹ̀ pé à ẹ fẹ́ lọ bóra, ẹ ní ìdẹ̀, ẹ ní ìdẹ̀, jẹ́ kí dúdú yín kó máa ṣe kí ni, kó máa kán. Ẹ kàn máa lo òrí àti kinní kan mi ní tí ì sọ yẹn, tó bá ti yá ọjọ́ tó rí mi bá ti ṣe dáadáa, màá tún sọ nǹkan kejì tí mò ń fi sí. Natural ni o, orí ni alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì yẹn, ọjọ́ tí inú mi bá tún ti dùn dáadáa, màá wá já yín sí. Ẹ wo, ẹ jẹ́ kí n fún baby girl wa kẹta láyè kóun náà máa ṣe kíni, kó máa ṣe àfihàn ara wọn.
Ẹ̀yin aráalé, ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, a máa ń mú àwọn kókó yẹn wá fún yín, ẹ máa ń tẹ̀yìn náà máa ń gbádùn.
Ẹ máa ń gbádùn.
Ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ top baby girls, our baby girls, a gbọ́dọ̀ mú nǹkan tó wà alright wá fún yín, kẹ́ ṣe kí ni, kẹ́ fìdílé nǹkan, kẹ́ jókòó, kẹ́ máa bá wa ká lọ. Orúkọ mi ò yí padà, Fèyíṣayọ̀ ọmọ Ayọ̀pọ̀lá. Mo gbọ́ fẹ́ sọ̀rọ̀.
Èmi ò sọ kankan.
Àbúrò wa lórí ètò lórí mo ti sọ fún yín pé mẹ́ta lọ̀kan ni wá.
Bẹ́ẹ̀ ni.
Mẹ́ta lọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ẹ̀mí wa báyìí, ó gbúdọ̀ ṣe kí ni, ó gbúdọ̀ wà papọ̀ lórí ètò lẹ́nu, kò sí jà. Kò dẹ̀ sí kinní.
Máa wà láàrin ilé.
Àfi ẹ sá, àfi tó bá fẹ́ fi ra ẹ̀ sáàrin ló kù.
Àfi ẹ́ sílẹ̀ lẹ́nu.
Kò sí jà lẹ́nu, ẹ̀mí mímọ́ wà láàrin wa, kò sí jà lẹ́nu.
Fèyíṣayọ̀ ọmọ Ayọ̀pọ̀lá, ọmọ wọn lágọ̀ọ́ kà ní Abẹ́òkúta.
Bó ṣe ń Bó ṣe ń pè gan.
Ìyá ọkọ mi ni wọ́n. Ìyá ọkọ mi ni
wọ́n. Ó sọ pé àwọn aráàlú ọ̀kà ó tún wá sí mi díẹ̀, ó tún wá ní ẹ̀ nílùú Abẹ́òkúta.
Ìyá ọkọ mi ni wọ́n.
Ìgbéraga ẹ̀yin ará Abẹ́òkúta ẹ̀pẹ́ o. Ìgbéraga yín pọ̀, ṣùgbọ́n
Àwọn ará Abẹ́òkúta wọ́n dẹ̀ gbà fẹ́, kí ló dé?
Ṣé òun lára fèyí ni?
Lọ́tún ni ló sì.
Ó rí ní Gbogbo Ògùn State ni, kì í ṣe ará Abẹ́òkúta.
Kí ló ṣẹlẹ̀?
Ó dùn mí pé Fúnmiláyọ̀ ọ̀sùn lórí ètò. Ṣé o mọ̀ fáwọn yẹn?
Báyìí wọ́n máa mọ̀ pé àmọ́ yìí wà máa ń kán.
Ṣé nǹkan báyẹn? Ẹ máa dẹ̀ ẹ́ lẹ́ o. Gbogbo ẹ̀ náà kọ́ ni kíyàn máa fi gbafẹ́ o. Ẹ ṣáà máa ṣe ṣáà fowópamọ́ àbí gbogbo ẹ̀ ṣe dà fún ẹ o. Ṣé ẹ fowópamọ́? Kẹ má fi gbogbo ẹ̀ ṣe kọ́ lónìí ilé. Bóyá ni wọ́n ṣe wà yẹn, àtàṣọ àtọ́únjẹ nǹkan máa fowó ṣe nìyẹn. Àwọn ará Ògùn.
Àwọn kan wà bẹ́ẹ̀ o.
Dáadáa.
Kẹ́kẹ́
Wọ́n dà wọ́n ní sanwó iléèwé ọmọ, ṣùgbọ́n wọ́n á lọ pàtí, wọ́n á ra
Bẹ́ẹ̀ ni, àwọn ìlú kan wà bẹ́ẹ̀, mi ì dárúkọ wọn.
Àwọn náà mọra wọn. Àwọn ìlú yẹn wọ́n mọra wọn. Kò tiẹ̀ nídìí kò dárúkọ wọn.
Ó lọ́mọbìnrin kan tó sọ ń gbà yẹn pé ìgbà tóun dàgbà, àwọn ọ̀rẹ́ mọ́mì òun báyìí, wọ́n máa máṣọ ọ̀kọ̀ọ̀kan ọmọ wọn kó jókòó sílé àwọn ọmọdé.
Dáadáa, wọ́n ti ẹ̀
Wọ́n máa bọ̀ wọ́n máa lọ patí yẹn ní weekend yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á lọ wọn.
Owó aṣọ yẹn á jáde.
Owó á jáde, owó school lè jáde.
Kódà káwọn ọmọ má ròyìn jẹjẹ.
Àmọ́ owó aṣọ yẹn á jáde. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Olúwa ṣàánú wa.
Àmín.
Ṣe ọ̀rọ̀ kíní ta tiẹ̀ tó sọ lẹ́ẹ̀kan olúwàjú wọn lọ pé dúdú, káwọn èèyàn má bora, káwọn èèyàn má ṣe kíní kéde kan. Ah, mo bá arábìnrin kan wọ inú ọkọ̀ lẹ́nu. Mo bá wọkọ̀ o, mo ní, "Jésù, kí ló dé?"
Ṣé Jésù ránṣẹ́? Ẹ wo, ẹ máa fi Jésù lẹ̀ o. Ṣé Jésù kan ló ránṣẹ́ o?
Mo ní, "Ẹ gbà mí, kí ló dé?" Ó ṣe mí bíi pé kí n bọ́lẹ̀, pé kí n lọ wọkọ̀ mi, àmọ́ owó mọ́tò tí wọ́n.
Ìwọ obìnrin nìyẹn o. Ìwọ obìnrin nìyẹn
Ṣe ló ń rùn bùlà, ṣe ló ń rùn bùlà.
Ó ti bó gbogbo ara tán.
Ó ti bó gbogbo ara tán. Ẹ mọ̀, ó lo perfume o, àmọ́ perfume ọ̀hún kò bó. Ṣe ló ń rùn bùlà. Mo kí ẹ gbà mí, kí là ń bá ká, kí là ń wá káàkiri?
Àìnítẹ́lọ́rùn ni. Ẹlẹ́dàá tó dá wa báyìí, ṣé kò mọ ohun tó ń ṣe ni? Ṣùgbọ́n àwọn míì ò ní tẹ́lọ́rùn.
Wọ́n á nítorí pé bàbá kọkùnrin yẹn lè like àwọn àbí ibi tí báwo.
Ṣòṣèlú yẹn ló máa ń dùn mí jù. Káṣí wà ní wọn bóra wọn kó fún ara wọn. Kò bá dà, kò bá má dùn mí.
Ṣayé tó máa bóra fún ara ẹni àbí torí
Pé ẹnìkan mọ̀ pé ẹnìkan ń wò ó.
Ẹnìkan wò ó, kó lè débi kọ̀ọ̀kan lè rí pé ẹni tí yọ.
Ẹni tí ò bá ṣe lè fẹ́ràn bí mo ṣe dúdú ske yìí, ó ti parí ni.
Olórin kan ní ẹni tí ò rí mi
kò rí nǹkan. Wò ó, ṣe ni pé mo sọ pé mi wọ́n wà lórí ètò ilé mi. Èmi sọ fún yín, ẹ máa rí bá ṣe ń múlẹ̀ kankan, èmi mọ́ ni.
Ẹ̀yin ará ilé, ẹ wò ó, ẹ mọ̀ pé kókó tá a máa ń mú wá fún yín lórí ètò, ó máa ń ṣe ìgbà kan gbè. Kò sí nǹkan tá a sọ lórí ètò tí ò kí ń ta bá àwọn kan tàbí èmi. Àdèmọ̀kẹ́yìn náà, ẹ máa ń rí ẹ̀kọ́ kan tàbí méjì mú lọ lé. Mo wá rọ̀ yín pé lẹ́nìí nírọ̀lẹ́ ìní yìí o, ẹ gbé àga yín. Fèyí ti sọ, ẹ gbé àga yín, ẹ gbé gúgúrú àtẹ̀pà yín, ẹ gbómi yín, kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ gbọ́dọ̀ dìde, wákàtí kan ni o, ẹ gbọ́dọ̀ dìde.
Ìgbà mélòó kí tiẹ̀ wá ń pẹ́ kátó wọlé, kátó wọlé báyìí, wákàtí kan òun ti pé.
Ó ti ṣe.
Ó ti pé.
Ẹ jókòó. À ń sọ fún yín pé ètò eléyìí, ẹ máa gbádùn ẹ̀ bí ìrásùwẹ̀ ń gbádùn ṣúgà.
Kí ló máa yọ nínú ẹ̀?
Kí ló máa fún yín lórí ètò lẹ́nìí? Wọ́n ní ipa tí ìkọ̀sílẹ̀ láàrin lọ́kọ-láya tó ní lórí àwọn ọmọ. Ipa tí ìkọ̀sílẹ̀ láàrin lọ́kọ-láya tó ní lórí àwọn ọmọ. Ipa bó ṣe dáadáa ni o àbí nídàkejì ni? Ẹ̀yin náà mọ̀ pé lóde òní báyìí, ìkọ̀sílẹ̀ ti wá pọ̀ láàrin lọ́kọ-láya.
Kódà.
Ẹ ti ráwọn míì báyìí, láàrin ọdún kan, wọ́n sọ pé mi ò ṣe mọ́.
Ọdún kan gan pẹ́ báyìí.
Mi ò lè fara mọ́.
Oṣù 2, oṣù 3.
Oṣù 3. Ẹnìkan ní Olówó kan ní.
My mental health. Kátó wí kátó fọ̀ báyìí, mental Mental health wọn ò gbé mọ́.
Mental health. Olówó kan ní òun bẹ̀ àwọn èèyàn, òun rọ̀ wọ́n wípé tó bá ti mọ̀ pé ìgbéyàwó yẹn kò ní last, kọ́ bàjẹ́ kó ra aṣọ.
Ó tọ́ ni, ó tọ́ ni. Olú ẹ̀ máa gbọ́ o, kì í ṣe kékeré o. Olú ẹ̀ máa raṣọ ẹbí, wàá rán, Wàá sanwó hòtẹ́ẹ̀lì tó máa dé sí, wàá ra ẹ̀bùn fáwọn tó ń ṣègbéyàwó, wàá tún wá ná wọn lówó lọ́jọ́ yẹn, wàá wá ṣe gbogbo eléyìí tán.
Wàá rán.
Wọ́n wá sọ fún ẹ pé oṣù 3 wọ́n ti kọra wọn sílẹ̀.
ibo Ibo màá wá sọ ọmọ gbówó yẹn, màá mò ń bọ̀ wá lé yín. Màá wá sọ yín ní.
Ilé àlè bú ẹni tó sọ bẹ́ẹ̀ lójú tó ló máa dùn yàn pé òun ti fi agbára àwọn bóyá ẹni ẹ tún gbàdúrà fún ọ tó tó pé à ilé yín á dúró, ẹ ní túká o, ẹ ní ṣe kinní kan.
Ilé yín á
Ṣùgbọ́n àdúrà ò kì í ṣe kinní, ẹ̀yin náà nípa tẹ́ ẹ máa kó tẹ́ ẹ bá fẹ́ kádùrà yẹn gbà. Nígbà tẹ́ ẹ bá wá ṣe yẹn nísìn náà wá lọ sọ pé àwọn túká, ó yẹ káwa tó máa gbé wọn lọ ilé ẹjọ́. Lẹ́yìn tó bá túká ilé ẹjọ́ tán, àwa tá a wá bí ìgbéyàwó yẹn, àwọn náà máa wá gbé wọn lọ ilé ẹjọ́.
Ah, torí fún kí ni ẹ ti bá ti ṣẹ́jú pé ẹ ti rí pé eléyìí ó kò sí ilé ọkọ mọ́, ah, eléyìí kò sí ilé ìyàwó mọ́.
Kò tí wọ́n kí nídìí o.
Kò ní.
Wọ́n wá sọ fún ẹ pé irreconcilable differences, ìyẹn ló tún máa ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀
Kí ni Yorùbá yìí kan sí ẹ̀yìn ọ̀rọ̀ tí ò
Wọn lè yanjú ẹ̀ ṣá.
Wọn lè yanjú
wọn lè yanjú ẹ̀, so ẹ má wulẹ̀ ẹ̀rọ káwọn máa padà.
Ẹ má wulẹ̀ rò.
Kí ni gbogbo yẹn?
Kí là ń bá ká?
Kí là ń bá ká?
Ìwọ tó o ti fẹ́ fẹ́ yàwó àbí tó o ti fẹ́ fọ́kọ, ó ti mọ̀ pé iṣẹ́ ni mo fẹ́ ṣe.
Ṣebí lórí ètò yìí náà la ti sọ wípé ìgbéyàwó ò kì í ṣe mọ́ínmọ́ín àtògì.
Àtògì, bẹ́ẹ̀ ni.
Torí àwọn míì máa ń rò pé nǹkan táwọn rí tó ti ẹ̀rí ẹ̀rọ ayélujára ẹ̀ ó mọ̀ pa máa ń sọ lórí ètò yìí náà pé ipa tí ẹ̀rọ ayélujára ń kó, àwa la máa mọ̀ nínú ìgbésí ayé tiwa bóyá dáadáa la fẹ́ kó jẹ́ ni àbí dàkejì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan tó ń rí lórí ẹ̀rọ ayélujára pé ah, bí ìgbéyàwó yìí, bí wedding yẹn ṣe lárinrin tó, ayé gbọ́ ọ̀run mọ̀, Nǹkan ẹyọ kan tó wà lórí tiwọn nìyẹn, wedding yẹn tó jẹ́ tọjọ́ kan.
Ọ̀run mọ̀. Kò ń ṣe ìgbéyàwó yẹn.
Kò ń ṣe ìgbéyàwó tó yẹ pé òun ló yẹ kó lo bí forever ló ń pè é, bẹ́ẹ̀ ni, kò ti death do you part. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn kì í rò yẹn, wedding yẹn, arìnrìn yẹn nìkan.
Aṣọ mi, makeup mi, Àní mo ti
Aṣọ, bẹ́ẹ̀ni. Kí làwọn èèyàn máa sọ? Wọ́n á jẹ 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 jẹ, wọ́n á dì lọlé.
Ó dẹ́ nìkan tó ń sọ fún mi ní ṣé kàn ṣe bí oṣù kan sẹ́yìn pé ah, mo ti sọ pé aṣọ mi àti makeup mi nígbà wedding mi ní pé mi ní bùkéré.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ìwé mélòó ló ti kà ń pa ìgbéyàwó? Èyí tí kà kankan. Counseling wo ló ti lọ fún? Kò tí ì lọ bí kankan.
Mo ní ẹ̀ẹ́n, ah, ṣebí ìyìn lè sọ fún ẹ pé má wọṣọ, tèmi mi wọṣọ ń gbàgbéyàwó tèmi.
Bẹ́ẹ̀ni, ah, ó lè ní kó nù.
Wọṣọ.
Ìwọ wá bí pé ṣùgbọ́n ìyẹn dáa o, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ wo náà ló ti gbé?
Ló ti gbé.
Ò bá ti sọ fún
Ṣe mọ̀ pé ní àsìkò yẹn, ẹ mọ̀ pé ó máa ń gùnyàn pé ah, mo ti fẹ́ lọ lé ọkọ, mo ti fẹ́ lọ lé ọkọ. Àwọn míì wà tó jẹ́ pé kò sí nǹkan tó máa sọ tó máa wọ̀ wọ́n létí mọ́ ń gbà yẹn. Love is blind, ẹ get it.
Marriage will open your eyes.
Olúwàjú wọn lọ.
Eye opener ní marriage. Ó tọrọ máa ń kóró ní ó dáa.
A máa ń sọ̀rọ̀ nípa ipa tí nígbà tá a tẹ bá ti wá kọra yín sílẹ̀ báyìí o, tẹ̀ sọ pé ẹ̀ ṣe mọ́ wọ́n bẹ̀ yí bẹ́ẹ̀ yẹn ní ara ṣẹ̀ àní mi ò ṣe mọ́ sẹ̀.
Tó ti sọ, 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 sọ,
Ipa tí ìkọ̀sílẹ̀ yẹn máa wá kó lórí àwọn ọmọ tó ti bí lẹ̀, ẹlòmíì àti bímọ mẹ́rin lẹ̀, àti bímọ márùn-ún lẹ̀. Ẹ̀ wá máa wá pé
Ó ṣe táwọn tí wọ́n á ti jọ gbé pọ̀, má bínú pé mo rí, tí wọ́n á ti jọ gbé pọ̀ fún bí 20 ọdún, ṣé wọn kọ́ àwọn ológun ọdún, ọlọ́gbọ́n 30 ọdún, Wọ́n ń kọra wọn, wọ́n ń kọra wọn sílẹ̀.
30 ọdún.
Irú àwọn yẹn, kí la fẹ́ sọ pé ó fà á gan?
Fà á.
Tẹ́ ẹ bá fi lè bára yín gbé títí di 30 ọdún, ẹ ti ríra yín tán, kí ló tún kù?
Ẹ ti ríra yín tán.
Tí wọ́n á sọ pé ń gbà yẹn, ọkùnrin ẹlẹ́sọ̀ sọ pé òun róró èké kan tó jẹ́ pé òun ò rí irú ẹ̀ rí, ó ń jẹ́ kó rí òun máa ṣe báyìí, ó ń jẹ́ kó rí òun. Obìnrin náà lè sọ pé rárá, òun ò kàn ṣe mọ́ náà ní bóyá òun náà ti rí bọ̀bọ̀ kan.
Sọ yìí, Olúwàjúwọ̀n lọ, èmi àti ìyá mi a ṣe ń sọ̀rọ̀ yẹn ní àná alánà yìí, tó ń sọ̀rọ̀ ọ̀rẹ́ wọn kan. Mo kàn rántí ẹni yẹn pé ah, nígbà tí mo wà ní kékeré, ah, ó máa yí, ó fine, ó ṣe kinní kan. Mo wá rántí pé ìyá mi sọ fún mi pé ẹni tá à ń sọ yìí ńgbà yẹn o, àwọn ọmọ wọn, wọ́n ti parí iléèwé gíga. Àwọn ọmọ bíi mẹ́ta, wọ́n bí ọkùnrin, wọ́n bí obìnrin, wọ́n ti parí iléèwé gíga. Ọkọ bá dẹ̀ dé, ló lóun ò ṣe mọ́.
Nígbà táwọn ọmọ ti parí iléèwé gíga.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti parí yunifásitì, wọ́n ti kí ni mò ń sọ, wọ́n ti àkọ́bí wọ́n ti wà nílé ọkọ, ó ti bímọ, wọ́n ti di grandpa àti grandma.
Nọ́mbà láwọn ò ṣe mọ́.
Ọba ọkọ bá dé, ó bá lóun ò ṣe mọ́.
Kí ni bá a ṣe?
Ìyàwó lọ ìlú, ó lọ ìlú Mọ́kà kẹdìbàdẹ́ẹ̀dẹ̀. Kò ń ṣe pé bóyá wọ́n mú ẹ̀sìn.
Wọ́n tẹ̀tún mú ẹ̀sìn.
Àtọkọ àtìyàwó, àwọn ọmọ tó tọ́, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n yàn, wọ́n yanjú. Kò ń ṣe pé àwọn ọmọ tó jẹ́ pé ẹ̀ ń fi kí àwọn ọmọ yẹn gan gba ẹ̀sìn. Ó bá lóun òun ò ṣe mọ́. Ìyàwó dé ní òrí léwọ̀ mọ́.
Ó dé ní òní, ó ti òrékè lẹ́wà ti wà nínú ilé.
Ìyàwó dúsùrù, ìyàwó lọ Mẹ́kà, ìyàwó wá dé láti Mẹ́kà Ní èbóṣù kan náà lò Mẹ́kà bí?
Ó dé láti Mẹ́kà. Bẹ́ẹ̀ni, ó dàbẹ̀.
Náà ni ẹlòmíì ti dé.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì ti dé. Wọ́n dẹ̀ jọ dá okòwò pọ̀ ni. Wọ́n dá okòwò pọ̀, ó bá ní òun ò ṣe mọ́, pé kó máa lọ. Ọpẹ́lọpẹ́ àwọn àbúrò ọkọ ló gba ẹ̀kẹ́ ìlà lè mọ̀ pé ìyàwó yẹn èèyàn tó dáa ni.
Bẹ́ẹ̀ ni.
Ọpẹ́lọpẹ́ àwọn àbúrò ọkọ ló tu owó jọ fún ìyàwó yẹn, ló fi wá tú business tiẹ̀ bẹ̀rẹ̀.
Mo tiẹ̀ fẹ́ sọ pé Èmi tiẹ̀ rò pé ó fẹ́ sọ pé iná dá sọ́rọ̀ yẹn tí wọ́n fi rí yanjú.
Dá sí kí ni? Wọ́n ní wọ́n dá sí àgbà tó lóun ò àlóun ò ṣe mọ́ sẹ́
Àlóun ò ṣe mọ́.
Ló ṣẹ̀ṣẹ̀ wá tú business bẹ̀rẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ kí ni. Mi wá mọ̀ bóyá wọ́n ti wá padà o lọ́wọ́ tá a wà yìí o, àmọ́ nǹkan tí mo fi mọ̀ pé wọ́n fi separate nígbà yẹn á tọ́dún 2. Orí ọ̀rọ̀ tó sọ pé àwọn míì wọ́n á ti wà nílé, wọ́n á ti fẹ́ra wọn 20 ọdún.
Torí mo máa ń rò pé kí ló lè fà á gan-an, kí ni nǹkan tí ì bá ṣẹlẹ̀? Wọ́n máa ń sọ wípé ọdún 5 àkọ́kọ́ nínú ìgbéyàwó ló máa ń le jù, pé tẹ́ bá ti lè kọjá ọdún 5 yẹn, kí ló tún wá fẹ́ kù?
Ìyókù ṣe kí náà ti ń pè.
Báwo wá ni ẹ̀yin tẹ́ ti jọ gbé pọ̀ fún 20 ọdún, 30 ọdún, ẹ kàn máa wá jí, ẹ máa ní alẹ́ ìṣe mọ́nisẹ́, ẹ ṣe mọ́nisẹ́, wọ́n á dẹ̀ wọ́n á bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọ́n á sọ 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 aláwọ̀ ṣe mọ́nisẹ́.
Ẹni tó ti sọ fún kẹ́ à mo love ẹ tó ti sọ àyín Ṣe kìíní kan fún ọ.
fọ́gbọ̀n ọdún. 30 ọdún, fún 30 ọdún, wọ́n dẹ̀ láwọn ò ṣe mọ́.
Wọ́n láwọn ò ṣe mọ́. Ṣé irú àwọn yẹn, ṣé a máa wá sọ fún ó yẹ ká máa ẹ mọ̀ pé bóyá tí àwọn kan bá ṣẹ̀ṣẹ̀ gbé ẹ ṣègbéyàwó, á ní à sùúrù náà fi ń lólé ọkọ o, sùúrù náà fi ń ṣé àwọn sọ fún wọn?
Ṣé sùúrù láwọn fún wọn A máa pẹ̀tù sùúrù fún wọn. Ee, sórí nǹkan tó tún wá túmọ̀ sí òun ni wípé tó bá jẹ́ pé ó ní àwọn nǹkan kan tíyàn ti ń ṣe láti bẹ̀rẹ̀, tíyàn wá dáwọ́ ẹ̀ dúró, ó léwu.
dúró, Bẹ́ẹ̀ ni.
Ó léwu. A lè sọ ìpilẹ̀ṣẹ̀ gbogbo nǹkan ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Tẹ bá fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ̀rẹ̀, tẹ bá kàn rò pé tó bá ti dé bì kan, ah, àti ríra wa tán, kí ló tún kù, kò sí kankan mọ́, ó léwu o, torí a lè sọ irú ibẹ̀ ni èṣù máa ń fẹ́ gbà wọlé.
tán, Wọlé.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan dẹ̀ ni àmọ́ nǹkan tó yẹ pé bóyá àtobìnrin àtọkùnrin ni tó ti ń ṣe fúnra wọn tẹ́lẹ̀, wọ́n ṣe jíjọ ń ṣe, tó kàn ti wò pé wo bọ́kọ mi ni, jẹ̀bi ìyàwó mi ni, gbogbo yẹn náà Ó léwu.
Fílẹ̀.
Àwọn tó jẹ́ pé wọ́n máa ń sọ mo love ẹ torí tọ̀run, mo ṣe kíní kan, ó mọ̀ pé a máa ń sọ ọ̀rọ̀ àwọn èdè ìfẹ́ lórí ètò yìí. Ó yẹ pé oríṣiríṣi èdè ìfẹ́ náà ti fi ń bára wọn lò, tó kàn wá débi kan tó kàn pé àti lógún ọdún náà, kí ló tún kù? Sórí láàrin ọdún 2 tí wọn bá ṣe àwọn nǹkan yẹn, nǹkan tó lè ṣẹlẹ̀, ó lè wo gbogbo nǹkan tó ti ń ṣe láti 20 ọdún, ó lè wó palẹ̀.
Kó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò
ò mọ̀.
Ká wá bọ́ sórí ipa tó ń kó lórí àwọn ọmọ.
Ṣe mọ̀ pé àwọn ọmọ míì wà tó jẹ́ pé wọ́n wà ní iléèwé, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n wà active, wọ́n máa ń sá lọ sókè, sá lọ sódò. Ẹ̀yin gan lẹ máa mú wọn pé jókòó, ṣé kiri kan kẹ́ tó kí ìwọ gẹ́gẹ́ bí olùkọ́ kó tó béèrè ìbéèrè, ó ti náwó pé èmi àǹtí ẹ pè mí, mo mọ̀ ọ́ orúkọ kiri kan tó ń ṣe gbogbo yẹn.
Mo mọ̀
Ẹ wá rí ọmọ bẹ́ẹ̀, ẹ wá rí pé à ó kàn kájọ.
ó kàn fà sẹ́yìn.
Ẹ rí ọmọ bẹ́ẹ̀, ẹ rí pé à kò tiẹ̀ kò ń fi bẹ́ẹ̀ wá léèwé mọ́, àbí kò ẹ tiẹ̀ ń sọ gbogbo ẹ̀ gan, kò tiẹ̀ gbọ́ yín.
Kò tiẹ̀ gbọ́, àbí gbogbo aṣọ bọ́tìn ti já, kò wọ sọ́ọ̀sì lónìí, Bàtà ẹsẹ̀ kan ló wọ̀ lọ́la, kò gbóúnjẹ wá.
Kò wọ́ sọ́ọ̀sì. Oúnjẹ tó tiẹ̀ gbé wá gan kò jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kéèyàn wádìí pé kí ló ń ṣẹlẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Irú àwọn ọmọ míì bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ pé bóyá òbí wọn, wọ́n ti kọra wọn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, nǹkan kan ṣẹlẹ̀ nílé.
Wọn kì í wọ́ lọ tiẹ̀, èmi lọ tèmi, mi ò ṣe kí náà.
Wọ́n tún wá pé àwọn ọmọ yẹn, àwọn máa pín ẹ.
Wọ́n tún wá
Àwọn máa lọ láti
Wọ́n á máa lọ sí kí náà ti ń pè.
Bẹ́ẹ̀ ni, àwọn míì tẹ̀ máa pín wọn, ìwọ wà wà tẹ̀lé bàbá ẹ Eléyìí máa tẹ̀lé ìyá ẹ o.
Wà tẹ̀lé bàbá ẹ.
So ọmọ yẹn báyìí sì kò ní ráwọn àbúrò ẹ̀ mọ́ tàbí ẹ̀gbọ́n, kò ní rí wọn mọ́. Àwọn ọmọ tẹ́lẹ̀ tí jọ ń tọ́ papọ̀ tẹ́lẹ̀, ẹ kàn wá dédé yá wọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún wá lè máa sọ fún àwọn ìgbọ́dọ̀ rí lọ́dọ̀ bàbá ẹ, kò gbúdọ̀ pé
Nǹkan tí mo fẹ́ sọ fún mi pé ẹlòmíì wá sí pé bóyá ó mú àwọn míì ṣe òlè wá jẹ́ pé òkè bóyá ó máa ń lọ sọ́dọ̀ bàbá ẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀, wá padà sọ́dọ̀ ìyá ẹ̀ ní kí kó jẹ́ pé weekend ó bá ti padà sọ́dọ̀ ìyá ẹ̀ yẹn, èpè nìyá àwọn máa fi ránṣẹ́ sí bàbá ẹ̀ pé bàbá ẹ̀ olórí burúkú kìíkan kìnìkan kìnìkan, á tún pé àbí irú kí lélẹ̀, ó tún padà sọ́dọ̀ bàbá, bàbá Á tún fi ránṣẹ́ pé kí
Bàbá náà máa tún fi ránṣẹ́.
Báwo lọ irú ọmọ yẹn ṣe fẹ́ stable?
Nǹkan tó wà ń bẹ nìyẹn, wọ́n ti kó bá ìgbésí ayé ọmọ yẹn, wọ́n ti kó bá ìgbésí ayé ọmọ yẹn. Ìyẹn nìkan tún wá kọ́ o. Àwọn míì wà tó jẹ́ wípé Wọ́n á ṣe divorce yẹn tí wọ́n máa lọ ilé ẹjọ́, tí wọ́n máa ṣe gbogbo ẹ̀.
Wọ́n máa lọ, tá máa bọ̀, tá máa bọ̀.
tó yẹ kí wọ́n dẹ̀ máa kọ́ ọmọ. Wọ́n lè fà fún bí ọdún 5 àtàwọn ọmọ. Ó dẹ̀ affect àwọn ọmọ mentally. Èmi mo máa ń wò wípé selfishness gan ni fáwọn òbí, torí ipa tí ìkọ̀sílẹ̀ yìí ń kó nínú ayé àwọn ọmọ kìí ṣe kékeré. Ẹ̀yin ará ilé, ẹ máa rò pé à ń sọ pé àwọn tó bá yẹ pé violence wà ń bẹ, domestic violence, ó yẹ kí wọ́n na ẹni yẹn.
A sì máa sọ tí kí náà ti ń pè bẹ́ẹ̀ ni.
A ní kó kú sí díẹ̀ o, wàá sá ọ ní wàláyé ló ń ṣègbéyàwó o. Ó bá ti di pé wọ́n ń nà ẹ́, sá o.
Tó bá tiẹ̀ ti di pé wọ́n ti ń ó ti ń lílù tí ń wọ̀ àbí máa pa ẹ́ tí ń wọ̀, irú yẹn tó bá pínyà, ọkàn ọmọ yẹn gan balẹ̀ pé wò.
Bẹ́ẹ̀ni, Because ẹ̀rù máa bá àwọn ọmọ yẹn lójoojúmọ́ ni pé tí mọ́mí àwọn bá wá lọ kú ńkọ́. Mo gbọ́ tí ìtàn obìnrin kan tó jẹ́ pé ọkọ ẹ̀ báyìí á máa mú ọ̀bẹ, á dẹ̀ máa sọ fún mi pé àní máa pa ẹsẹ̀ táwọn ọmọdé wà nù ilé, á máa fi ọ̀bẹ, á máa fi sọ fún ìyá pé àní máa pa ẹ́, àní máa pa ẹ́, àní máa pa ẹ́. Ṣé irú ọkùnrin rẹ̀, ṣé kò ní padà pa á lọ́jọ́ kan lójú àwọn ọmọ ẹ̀?
Lójú àwọn ọmọ.
Àti pé táwọn bá tún wá dàgbà náà, wọ́n á tún máa ṣe.
Wọ́n á tún máa ṣe kinní. Àwọn ọmọ bá wò pé ìṣe normal thing.
Ṣé wọ́n pé nǹkan míì tún nìyẹn? Bẹ́ẹ̀ ni.
Ó normal kí n
Wọ́n wò pé wọ́n wò pé bọ́kùnrin ṣe ń ṣe nìyẹn, wọ́n wò pé bọ́kùnrin ṣe ń ṣe nìyẹn.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò dẹ̀ tún yẹ kó rí bẹ́ẹ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà níta tó jẹ́ pé wọ́n sálé, ibi tó ti ń Torí pé ẹlòmíì wà tó jẹ́ pé bóyá bàbá ẹ̀ ló bẹ̀rù.
Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Tí ò bẹ̀rù ìyá.
Tí ò bẹ̀rù ìyá. Àwọn méjèèjì wá kanra wọn sílẹ̀ ń sìn. Àwọn wá jẹ́ pé ọ̀dọ̀ ìyá ni Ọmọ wa wà.
ó bọ́ sí.
Ẹ̀ tó ti ní free hand nìyẹn.
Kò tiẹ̀ sí nǹkan tí ò ní lè ṣe.
Kò sí nǹkan tí.
Ibi tó fẹ́ gbé obì sí báyìí, obì kan lálẹ́
Ibi tí ara ẹ̀ ò síbẹ̀.
Òbí tó bá jọ dẹnu pọ̀ bọ́mọ wí. Tó pé èmi gan bí mo ṣe wà yìí, ìgbà tí mo kéré mọ̀ pé, ah, mummy mi ò ṣe kíní kan. Bẹ̀rù daddy mi bíi.
Ó ṣe pàtàkì pé kí ọmọ kó
kó bẹ̀rù, bẹ́ẹ̀ ni.
Àwọn méjèèjì ò lè jọ burú pọ̀, wọn ò dẹ̀ lè jọ ṣe kinní papọ̀. Ó ṣe pàtàkì bẹ́ẹ̀. Ìwọ́dọ̀ nígbà tèmi, ìyá mi ni o.
Ah, ìyá mi, ìyá tèmi náà ni o.
Ìyá Dọ̀tun.
Ìyá àbèjì àwọn fẹ́ẹ̀ kú ni mo wá fẹ́ náà pa.
Mo máa ń sọ pé tó bá ṣọ́ra, bó ìyá mi máa ń pẹ́ dé, wọ́n máa ti jí lọ láti àwọn máa ń pẹ́ dé bóyá aago 9. Àti mọ bí ìyá mi ṣe máa ṣí gate. Pàpùpàpùpà.
Wọ́n ti mọ̀ pé wọ́n ti dé.
Wọ́n ti wọ̀ kí wọ́n.
Ìrònú àti
Bọ́ bá ní aago 9 yẹn, bó bá ṣọ́ra, ó sì jẹ́ gbà sùn.
Ẹni ọjọ́ yẹn lọ, ọmọ kì í ṣe kíní lọ́wọ́ ẹ̀.
ẹ̀. Kankan tó ṣàmà sọ pé kí wọ́n
Ó ní ṣe kíní, ó yẹ kíní kan, ó yẹ kíní kan.
Àti wá mọ̀ kí wọ́n bá ti ṣí gate báyìí. Wo àwọn ṣe bí ẹni tó ti ṣe nípa máa sùn sí nìyẹn mọ́jú. Ó dàárọ̀ nìyẹn. Kò sí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ ń dàgbà ni.
Ẹwà ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ èmi àti mọ́mì mi náà rẹ̀ o ní kékeré.
a sí ṣe kí náà
Èmi ti máa sọ fún wọn pé mi ò pẹ́ ilẹ̀ bí Mi ò pẹ́ ilẹ̀ bí mi, ṣùgbọ́n nísìn èmi àti wọn báyìí báyìí ni wá báyìí.
Mi ò mọ̀ ẹ̀wẹ́, èmi náà máa sọ bẹ́ẹ̀. Kò sí kó má rí bẹ́ẹ̀. Ṣé dàmọ́ kí àwọn ọmọ mi wà tó jẹ́ pé yàtọ̀ sí pé bóyá iléèwé wọ́n ṣe kí wọ́n ti ń pè ẹ, àwọn ọmọ mi tó jẹ́ pé wọ́n tiẹ̀ ní báyọ̀ ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn lọ ká sí kọ́nà kan.
wọ́n kàn lọ ká síbì kan. Ó lè ti affect self esteem àwọn ọmọ yẹn, tó jẹ́ pé wọ́n á ti wò wípé ah, àwọn kò yẹ àwọn láti wà láwùjọ.
Á ti wò láti wà Láwùjọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ míì tún wà tó jẹ́ pé bóyá ẹjọ́ ń gbé ní àdúgbò tó ti mọ̀ ẹ́, wọ́n ti mọ̀ yín pé nínú ilé yín pé ariwo ni lọ́tún, ariwo ni lósì, wọ́n á tún wọ́n á máa fi bú ẹ.
Nínà ni. Bẹ́ẹ̀ ni, wọ́n máa fi wọ́n ṣe Wọ́n ṣe pé wọ́n máa tọ́ka sí pé àwọn nìyẹn.
Wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn aláriwo kìnnìkan kìnnìkan yìí, shut up.
Your mommy and your daddy.
Àti
Bẹ́ẹ̀ni, Ojú á máa ti àwọn ọmọ yẹn.
irú nǹkan ojú á máa ti ọmọ yẹn. Wọn ò ní lè ṣe bọ́n ṣe
Wọn ò ní lè bẹ̀gbẹ́ pé wọn ò ní lè sọ̀rọ̀ láwùjọ, wọn ò ní lè ṣe nǹkan kan.
Torí wọn ò kí à pé ẹnu àwọn ò tọrọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ mi dẹ́wà tó jẹ́ pé bó ṣe máa bá wọn dàgbà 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 nìyẹn, tó dẹ̀ jẹ́ pé bàbá bá fi máa dàgbà tán, bóyá nílé iṣẹ́ àbí nǹkan kan, á bá wọn débẹ̀.
á bá wọn débẹ̀.
Ìgbéyàwó gan-an á bá wọn débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lẹ́nìkan tí mo mọ̀ tí ìyàwó ẹ̀, ìgbéyàwó wọn ti pé bóyá bí ọdún 5, àmọ́ kò sọjọ́ sí ìyàwó ẹ̀ ò kì í sọ pé wò ó ti sú òun. Tó bá ti sú òun dé level kan, òun máa gbẹ́rù òun, wọ́n ti lọ́mọ kan, òun máa gbẹ́rù òun máa lọ.
Òun máa lọ.
Kí dẹ̀ ló dé? Arákùnrin yìí kó tó bá ti wà nulẹ̀, ó lè wà nulẹ̀ látàárọ̀ dalẹ́ kó má bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀.
Á kàn kájọ.
Á kàn kájọ, kò ní báyàwó, kò sáyè pé wọ́n tiẹ̀ jọ ń ṣeré, kò sáyè pé àpé àti ẹ̀.
Ṣé tóun náà wàá rí kan tó ń ṣègbéyàwó ní tóun náà rí ni?
Ó pretend ni, ó díbọ́n fún ni.
Ó díbọ́n fún wọn nígbàkigbà tí wọ́n máa ṣe eré ìfẹ́. Eré ìfẹ́ wọn ò tọ́dún 2, bóyá ọdún kan àtààbọ̀ bí nǹkan kan. Ó díbọ́n fún àti àwa.
Torí wọ́n máa sọ pé kò fẹ́ ọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ ẹ kì í ṣọ̀rẹ́ orí ahọ́n o, ọ̀rẹ́ ẹ gangan gangan.
A ti wá onítọ̀hún á kàn jókòó ibi tó lè dé ọmọ ẹ̀ tó bí gan ẹ̀ bá ṣe ṣe ló máa máa jágbe lọ́tún, ó máa máa jágbe lọ́sẹ̀. Nígbà tí mo dẹ̀ wá wo kinní yẹn lóòótọ́, mo rí pé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí gan, ìdílé tó
tó ti pínyà ló ti wá.
Ìdílé tó ti pínyà ló ti wá. Ìgbà míì a lè rò pé àwọn kinní kò sí nǹkan kan jáde, àwọn ọmọ wọn ṣì kéré, wọn ò tí mọ nǹkan kan.
mẹ́wàá wà ń bẹ̀. Kí ni mẹ́wàá wà ń bẹ̀?
Kò sí bí ó ṣe ní affect àwọn ọmọ yẹn. Ó lè má jẹ́ nísìn, ó lè
ó lè jẹ́ ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ẹ wá máa wò pé kí ló ṣe arákùnrin àbí kí ló ṣe ọmọ yìí gan-an tó kàn ń ṣe bíi kí náà ti ń pè bẹ́ẹ̀.
Ó ní ọ̀rẹ́ mi kan bàtà wọn school, ó ní pé àwọn òbí ẹ̀ máa ń jà, kò ń ṣe ìjà kékeré.
Ìjà kékeré.
Ìjà fọ́ mi lórí, fọ́ ẹ lórí.
Gbàgángbàgán, ẹ máa lọ lé báyìí.
Ah, ìrònú á ti bá a.
Àtàkété pé ah, kí ló ń fẹ́ òun tí mo kàn tóun fẹ́ lọ bá lé. Bí ẹ̀ máa gbọ́ pé ó máa ní pé òun ò lè má rí o, òun ò lè ṣe kíní kan, òun ò lè má rí.
Because ọmọ àwọn pé bí ìgbéyàwó ṣe rí nìyẹn.
Nǹkan tó ti ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ á rò pé gbogbo ẹ̀ ṣe rí nìyẹn.
Nǹkan tó ti ń gbọ́.
Òun ò lè má rí. Ǹjẹ́ wàá sọ pé torí
Daddy àti mummy ẹ ṣe kí wọ́n ti ń pè.
Kọ́ lélẹ̀. So self class gan báyìí, ó kọ̀rọ̀ máa wà ní tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀, ó máa ń ṣe
Ó máa ń ṣeré.
Láti ìrònú máa ń bà ní, ìrònú máa ń bà pé òun tún lọlé.
Tún lọlé.
Ó dé stage kan tún ní alẹ́ báyìí kó lóun fẹ́ kúrò lé. Ok, ìgbà tó bá kúrò ní ibo?
Níbo lòun ń lọ?
O ò níbi kankan tó lọ.
Ẹ mọ̀ káwọn àwọn ọmọ míì bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ bẹ́ẹ̀, àwọn míì wà tó jẹ́ pé àyà wọn máa bẹ̀rẹ̀ sí ní já.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kékeré báyìí, àyà wọn ti lọ. Tí wọ́n ti wò ké à ọmọ tó jẹ́ pé bóyá bàbá yìí nà ìyá ẹ̀ àbí ìyá, torí ìyá gan nà bàbá lọ́wọ́ tàwa
Bẹ́ẹ̀ni o. Ìyá gan nà bàbá.
Ìyá gan nà bàbá lọ́wọ́ tàwa ẹ̀.
Ìyá Mike Tyson wà, kí ló ń sọ?
Ó kàn rẹ́ nìkan tó jẹ́ pé ó kàn ra jágbe mọ́, ó ti ẹ̀mí ẹ̀ ti lè lọ.
Bẹ́ẹ̀ni.
Kó ti wò pé àwọn ti fẹ́ lu òun.
Bẹ́ẹ̀ni. Ṣé ò rí àwọn ọmọ tó yẹ kó wọ́n á fẹ́ lọ máa gba ìyá wọn sílẹ̀ níbi tí bàbá wọn ti ń ná ìyá wọn ni?
Bẹ́ẹ̀ni, àìmọye.
Irú àwọn ọmọ yẹn, kí lè rò pé wọ́n ṣe ti máa rí tó bá dàgbà?
Àìmọye.
Báwo ló ṣe rò pé irú ẹ̀rù tó máa ti wà ní ọkàn irú ọmọ yẹn pé ha, bí gbogbo ọkùnrin ṣe máa ṣe sóhun Gbogbo ọkùnrin ṣe ẹ̀rù máa bá náà, àkókò wò pé wò ó kóun máa kúkú ṣègbéyàwó, Kó kúkú dá wà ní ìhà tòun nìkan.
ṣe sóhun lélẹ̀? Kóun máa kúkú ṣègbéyàwó.
Òun ló máa tún jẹ́ káwọn ọmọ míì dàgbà tí wọ́n máa sọ pé àwọn kan fẹ́ bímọ lásán ni, àwọn ò fẹ́ kùnrin lé.
lásán, àwọn ọkọ àbá àwọn fẹ́ yàwó.
Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn kìíní ó wá láti ìpilẹ̀ṣẹ̀. Kí ni nǹkan tójú ọmọ yẹn ti rí láti kékeré? Kí ni nǹkan tétí ẹ̀ ti gbọ́?
Tétí ẹ̀ ti gbọ́.
Ọmọ ènìyàn kan kì í dédé sọ pé báyìí ni mo ṣe fẹ́ ṣe. Ó máa nídìí tọmọ kan fi máa sọ pé à, báyìí ló ń ṣe fẹ́ ṣe tòun o, òun ti ẹ̀ fẹ́ kinní kan. Tí irú ọmọ yẹn ò bá jáde kó lọ sí àwùjọ, kó rí i pé àá, àwọn tó nígbèyàwó tó wà òkè wà, Tó dẹ̀ yẹ pé inú wọn dùn lóòótọ́ lóòótọ́, tí kì í ṣe pé wọ́n ń tanra wọn àbí ẹ̀tàn àbí nǹkan kan.
wọ́n wà, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n mú yẹn ò bá rírú nǹkan báyìí, á rò pé bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn, á kúkú wò pé à, kò ní ìdò kóun ya kúkú wà lọ́wọ́ ara wọn.
Lọ́wọ́ ẹ̀. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n máa kàn máa gbé ìbínú káàkiri ni.
Ah, ilé náà ti bá, ilé náà ti bá.
Ìbínú, a ṣì máa sọ̀rọ̀ lórí ìbínú yẹn dáadáa, àmọ́ ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ sẹ́mi mu. Ó tó ká sẹ́mi mu àbí kò tó ká sẹ́mi mu? Ká sẹ́mi mu. Tá a bá dẹ̀ wá padà dé, ẹ̀yin aráalé, ẹ wá láǹfààní láti pè wọlé láti dá sí kókó ọ̀rọ̀ tá à ń sọ ẹ̀. À ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun. Àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí lórí Kaftan Television Yorùbá àti yín gangan gangan. Ẹ wo, ẹ̀yin tó bá jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ní ṣókí, ẹ mọ̀ pé mi máa mú wá fún yín bó ṣe ń lọ.
Ètò tá à kókó tá à ń sọ̀rọ̀ lórí lónìí náà ni ipa tí ìkọ̀sílẹ̀ ń kó lórí ayé àwọn ọmọ. Ṣé mo pé àwọn òbí mi máa ń rò wípé àwọn nìkan ló kàn wọn, tó láwọn làwọn wà nínú ìgbéyàwó yẹn o. Ṣùgbọ́n tọ́mọ bá ti wọ̀, kì í ṣẹ̀yin nìkan mọ́. Ẹ daddy sir, mummy sir, ẹ jókòó kẹ́ ẹ gbọ́, kò kì í ṣẹ̀yin nìkan. Ẹ gbọ́dọ̀ mọ̀ pé ipa yòówù àti ìgbésẹ̀ yòówù tẹ́ ẹ bá gbé, ó máa ní nǹkan tó ń ṣe lórí àwọn ọmọ náà. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ ní láti rò lẹ́ẹ̀mejì. Ẹ dẹ̀ mọ̀ pé a ti ń pariwo lórí ètò yìí náà pé kẹ́ ẹ tó yan ọkọ àbí aya, ẹ rò dáadáa, torí ara yín nìkan kọ́ ló yan ọkọ àtaya fún ẹ yàn fún àwọn ọmọ yín gangan náà. Ẹ wò ó ní gbogbo nǹkan tá a ti ń sọ lórí ètò lẹ́nìí. Ẹ̀yin aráalé, nọ́mbà tó wà lórí móhùnmáwòrán yín yẹn, ẹ bá wa pè wọlé kẹ́yìn náà dá sí kókó tó ń lọ tá à ń sọ lọ́wọ́. Ẹ̀yin baby girl, bá a ti ṣe ń sọ lọ.
Ẹ wò ó, kó tó dípẹ́ lọ fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan, mo ń sọ pé àwọn ọmọ mi wà tó jẹ́ pé táwọn òbí wọn bá ti wá kọra wọn sílẹ̀ báyìí, ẹ̀ẹ̀kan máa rí tọkàn máa bínú nǹkan tí ò tó nǹkan.
Àti múnú bí wọn.
Àti múnú bí wọn.
Ara ti kàn wọ́n nígbà tí inú ilé ò dùn mọ́, inú wọn ò dùn nílé, ó mọ̀ pé inú ilé yẹn máa kan.
Ó máa kan, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ ná, tí ìkọ̀sílẹ̀ bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, bóyá wọ́n ti pín àwọn ọmọ yẹn sọ́wọ́ ara wọn, inú ilé míì a lè sọ bóyá ìyá yẹn, bóyá ó lọ ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní àbọ́dọ̀ àbúrò ẹ̀. Oríṣiríṣi nǹkan dẹ̀ ní nǹkan tó ju wọn máa rí ń bẹ̀. Ìyá àwọn máa sọ pé wò ó, faradà ni o, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o lọ́wọ́ ìbáyìí sí o, àti ilé dàgbà lé tiwa o, àti ilé dáṣe kíní kan kíní kan kíní kan. Ẹ já báwọn aráalé sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ wà.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àyẹ́bí Pélípà lórúkọ mi o.
Ẹ bá wa dá sétò.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Àyẹ́bí Pélípà lórúkọ mi mà.
Ẹ bá wa sún kúrò ní ibi ẹ̀rọ amóhùnmáwòrán yín ká lè gbọ́ yín dáadáa.
Ok ma.
Ó yẹ bá wa dá sétò.
Ah. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ náà ni mà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ náà ni mà. Ó dáa kí ọkùnrin kó fi ara balẹ̀ kó tó di kú níyàwó.
Bẹ́ẹ̀ni.
Kó fara balẹ̀ kó tó níyàwó mọ̀.
Obìnrin wa Ọkùnrin nìkan lè
Ṣé ọkùnrin nìkan kọ́ ló ń fẹ́yàwó? Obìnrin kan fi ọkọ ní o.
Tó mú ẹlẹ́hàá náà ló mí léegun.
Bẹ́ẹ̀ni.
Àtòkùnrin àtọkùnrin náà ni ó yẹ kí àwọn farabalẹ̀ ká tó níyàwó.
Bẹ́ẹ̀ni, òótọ́ rẹ̀.
Àǹdẹ̀ ká sì tó lọ́kọ náà. Ìgbà gbogbo ẹgbà sùúrù nìkan bí ayé ìwú ọjọ́ bí wa nílé kan náà.
Bẹ́ẹ̀ni.
Àdẹ̀ni máa wu ìfẹ́ ìwà kan náà.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti bí wa.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun o.
Ẹ ṣé gan ni.
Yes, sir.
Ṣe rí nǹkan tí wọ́n sọ yìí, òun náà ni ó wà lára àwọn nǹkan tó yẹ kí àwọn èèyàn máa rò. Ọkọ àtìyàwó kan máa rò pé ẹni yìí, wọn ò jọ bí wọ́n lè kan náà. Ìwà tí bàbá tiẹ̀ ń wù àti ìwà tí ìyá tiẹ̀ wù ó yàtọ̀ sí ìwà tí wọ́n fi kọ́ èmi.
Ṣé o dẹ̀ mọ̀ pé nǹkan tí wọ́n ń sọ yìí, mo rántí pé irú ìgbà tí ẹ̀gbọ́n mi fẹ́ lọ́kọ, daddy mi àti mummy mi bá jókòó pé ọmọ ìlú wo ló pè ná? Ọmọ ìlú báyìí báyìí báyìí. Ó tiẹ̀ ti dà aláwọn èèyàn ní ìlú yẹn, wọ́n bá pè wọ́n, ẹ lọ bá wa ṣèwádìí ọmọlé báyìí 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 báyìí. Nítorí mummy mi sọ pé bọ́n ṣe ti máa ń ṣe nìyẹn látàyé àtijọ́ pé tọ́mọ bá ti mú ẹnikẹ́ni wá pé ẹni tó fẹ́ fẹ́ lélẹ́yìí, àbí wọn kúkú ní báyìí yan ọkọ, ìwọ ló máa mú wa, ẹni tó fẹ́ fẹ́ lélẹ́yìí. Àwọn òbí, ipa tí wọ́n tán ní láti kó ní láti lọ ṣe ìwádìí yẹn, láti mọ̀ pé tó inú ilé tọ́mọ wa ń lọ yìí o, báyìí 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 náà ṣe rí ń bẹ̀, tó dẹ̀ ṣe pàtàkì. Tó bá jẹ́ pé inú ilé tó jẹ́ pé ìkọ̀sílẹ̀ ni, wọ́n á wá wò wípé kí ni èrò ọmọ, èròǹgbà ọmọ tì í nípa ìkọ̀sílẹ̀. Àwọn ọmọ mi wà tó jẹ́ pé wọ́n wá láti irú ilé bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ti pinnu pé láyé ilé tàwọn ò ní rí báyẹn.
láyé
Irú ọmọ yẹn báyẹn sìn, ẹ lè sọ wípé kíní, ẹ ti mọ̀ wípé èrò tiẹ̀ ó yàtọ̀. Ṣùgbọ́n ọmọ tó yẹ pé nǹkan tí wọ́n pé bí daddy mi ṣe ń ṣe lèmi náà ṣe máa ṣe.
Ẹ jẹ́ ká gbé pè é. Ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ dákun, ẹ pè wá padà.
So ọmọ tó ti jẹ́ pé ó ti wò wípé daddy mi ṣe ń ṣe lèmi náà ṣe máa ṣe, tọ́bìnrin kan bá ṣe yamayama máa ń nà alùbami ẹ̀wà ni wọ́n máa ń nà. Ṣé ẹ mọ̀ pé irú yẹn, kọ́mọ èèyàn yá lọ́ra ṣe kí ni kó sá tèfètèfè tó rí láìpẹ́ láì jìnnà, nǹkan tí daddy ẹ̀ ṣe yẹn Tó fi lé ìyá ẹ̀ lé yẹn lòun náà máa ṣe. Nǹkan tó náà máa ṣe nìyẹn.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ok, orúkọ mi ni Fúnwọlé Dọ̀kásì.
Ok. Arábìnrin Dọ̀kásì, ẹ bá wa dá sí ètò náà.
Ìgbéyàwó, tẹ́nìyàn bá máa lọ́kọ, ó gbọ́dọ̀ ní sùúrù. Ó sọ fún òbí ẹ̀ kí wọ́n fàdúrà wá. Ilé ìgbéyàwó, ilé ọkọ, ibẹ̀ àgbédalẹ́ ni fóbìnrin. Tí ọkùnrin náà bá máa níyàwó, ó gbọ́dọ̀ ní sùúrù. Nínú kó wí sí òbí rẹ̀ kí wọ́n bá wo bẹ̀ dáadáa kó tó di bí wọ́n máa ti ọ̀bọ̀ gbéyàwó. A lè rí wàhálà o.
Àmín, àmín.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, Adúpẹ́.
Òun náà ti sọ yín pé àdúrà kan wádìí, kan fi àdúrà kan wádìí, kan ṣe sùúrù. Kò ń ṣe pé bóyá, ah, mo ti nífẹ̀ẹ́ ọkùnrin, mo ti yóò fẹ́.
Nǹkan tá à ń sọ yẹn, ìfẹ́ yìí náà ni.
Ìfẹ́ yìí náà ni.
Irọ́ dẹ̀ ni, ìfẹ́ nìkan ò tó nínú ìgbéyàwó. Ìfẹ́ nìkan ò tó, ìfẹ́ nìkan ò tó.
Ó ti la ó dà pé a ti sọ lórí ètò yìí wípé ṣé ìfẹ́ nìkan tó láti di ìgbéyàwó?
Kò tó. Ọjà máa sọ fún yín lẹ́nìí báyìí yẹn, ará ilé, ká máa tútù sọ fún yín pé ìfẹ́ nìkan ò tó. Àwọn tó yẹ pé ìfẹ́ nìkan ló máa gbé sórí, mo nífẹ̀ẹ́.
Mo nífẹ̀ẹ́.
Kò jù bẹ́ẹ̀. Ẹ wò, ìfẹ́ yẹn máa ká.
Tí ìfẹ́ yẹn bá ká, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ó máa ká.
Tí ìfẹ́ yẹn bá ká, ẹlòmíà ní, ah, ọmọ ìfà ẹ̀ ó rẹwà.
Nǹkan tó ń rí nìyẹn.
Ó pupa, ó ní ṣe.
Bẹ́ẹ̀ ni, ó kún síwájú, ó kún sẹ́yìn.
Tí shape ọ̀hún bá lọ ńkọ́?
Ah, wọ́n ń rò, wọ́n ń lárò jinlẹ̀ pé shape yẹn lè lọ, wọ́n ń rò.
Ó ṣe pàtàkì ká ṣe sùúrù. Kò ṣe pé ká pọ̀ lọ mú ọkùnrin kan pé, ah, torí pé ó ti ń fún mi ní nǹkan, torí pé ó ti ń sọ "I love you", torí ó ti ń pè mí. Ẹnì wọn káwọn àwọn ọkùnrin wa náà ń gbà mí, ah, wọ́n lè bá tọ̀ táì tó bá ṣọ́ra.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yìí, sweet talker.
Wọ́n pè é láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, lọ́sàn-án.
Wọ́n dẹ̀ ti mọ̀ báwa obìnrin, nǹkan tó bá ti ń gbọ́ báyìí ló máa Ó ti tán.
Òun ló máa ń kó sí wa lórí o. Òun ló máa ń kó sí wa lórí.
Ó ti tán.
Ẹ wo, lórí ipa tá a ṣe ń sọ náà, ṣé mo pé àwọn ọmọ mi wà tó jẹ́ pé wọ́n máa wọ̀ pé, ah, bàbá mi àti ìyá mi tán pínyà yìí, ó dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́ pé torí mi wọ́n ṣe pínyà. Wọ́n á ní guilty conscience. Ó dẹ̀ lè jẹ́ pé nǹkan tó máa máa gbé máa máa gbé lọ títí láéláé ni wọ́n ní dáríjì ra wọn.
Bẹ́ẹ̀ni, títí láéláé. Wọ́n máa wò wípé Bẹ́ẹ̀ni, ah, eléyìí tó sọ yìí.
Pé ká ní mi ò sí ń bẹ̀ ni. Ká ní mi ò ṣe kinní kan ni.
Bẹ́ẹ̀ni, pàápàá jùlọ bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá ìyá na ọmọ, bàbá sọ pé pé tó fi nà ó ti nà jù, ó ṣe kinní kan.
Bàbá sọ pé ó ṣe kinní kan.
Gbogbo yẹn báyìí, ó wá lè jẹ́ kọ́mọ yẹn máa rò pé àbí mi mo fà á ni, àbí mi mo ṣe kinní kan ni, àbí mi mo ṣe kinní kan ni, àbí bóyá owó school nìyá ń béèrè lọ́wọ́ bàbá pé sanwó school ẹ̀ kinní kan, ó wá dájálẹ̀ lọ́jọ́ kan, ọmọ máa rò pé àbí torí òun nìkan lòun ò sí ń bẹ́ẹ̀ ni, bóyá wọn ò ní máa jà, bóyá wọn ò ní ṣe kinní kan.
Àbí mi ni mo fà á. Ìyá ń béèrè lọ́wọ́ bàbá.
Irú ọmọ yẹn dẹ̀ lóòótọ́ á máa gbé lọ títí láéláé, títí láéláé. Á máa rò pé òun lòun fà á, nǹkan tó ṣẹlẹ̀ fáwọn òbí òun, òun lòun fà á. Wọ́n tẹ̀ tó ti lè sọ lọ́jọ́ kan gan pé ìwọ ni, àtìgbà tá a ti bí ẹ báyìí ní kinní kan ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn míì wà bẹ́ẹ̀. Àwọn míì àti pé ìgbà táwọn ìgbà táwọn ti bí nǹkan ò lọ déédéé fún ọmọ.
Wọ́n ti sọ rí. Bẹ́ẹ̀ ni Dáadáa, tàbí kọ́kọ́ ní ẹ àtìgbà tọ́mọ yẹn ti dé báyìí, ìyàwó òun ò ti ráyè tó Àbí kí.
Ráyè tó. Ẹ wọ́n káwọn ọjà míì wá ti jẹ́ káwọn ọjà táwọn pé ìjà kéékèèké tí ò tẹ̀ yẹ kó ṣẹlẹ̀. Àwọn míì, àwọn ọjà míì yẹn ló máa ń da ilé rú ńgbà míì.
Kí ni kékeré báyìí ní sókè báyìí, á dẹ̀ fọ́ gbogbo ẹ̀ papọ̀.
Àwọn míì wà tó jẹ́ pé bó ṣe ń ròyìn pé, ah, àbí mi ni mo ṣe kinní kan ni, àbí kinní kan, wọn ò ní lè sọ̀rọ̀ jáde. Wọn ò ní lè ṣe kinní. Ọmọ mi á result sí pé kó máa bẹ̀rẹ̀ sí ń ba nǹkan jẹ́. Á bẹ̀rẹ̀ sí ara àwọn ọmọ mi tó jẹ́ pé bá ti ń bínú báyìí, wọ́n á fọ́ tẹlifíṣàn.
Ẹ̀ bí daddy ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn ló ti bá nǹkan tí daddy ẹ̀ ń ṣe nìyẹn. Wọ́n ti mú fóònù mummy ẹ̀ báyìí, wọ́n ti fọ́ dànù, wọ́n ti fọ́ mọ́gìrì.
Wọ́n ti fọ́ dànù. Èmi ni mo rà fún ẹ.
Wọ́n lè tún lọ rà mí.
Àti rà mí.
Wọ́n ti fọ́ mọ́gìrì. So tọmọ náà bá wá dàgbà, ṣé kò ní wá máa ṣe bẹ́ẹ̀? Á wò pé kí ló wà ń bẹ̀?
Kí ló wà ń bẹ̀?
Daddy mi náà ṣe ń ṣe nìyẹn.
Àfọ́ tẹlifíṣàn.
Tó bá dẹ̀ pé mummy náà lọ máa ń fọ́ nǹkan, wọ́n fọ́ gbogbo àwo.
Afọ́ àwo
Wọ́n kàn wò pé kí ló wà ń bẹ̀, máa fọ́ gbogbo ẹ̀ dànù. Kò jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n sọ pé èèyàn máa rí àwọn ọmọ kan tó máa sọ pé daddy mi ò ṣe, wọ́n sọ pé àwọn ò nífẹ̀ẹ́ daddy tàwọn ju
Ju mummy tàwọn lọ.
Ó lè jẹ́ pé àti ibi tó ti kéré yẹn tí wọ́n ti pín yà, kí wọ́n pé ọmọ ò tí ì gbọ̀n, kò tá ọmọ tí ò tí ì gbọ̀n kò tí ì mọ kankan. Nǹkan tí bóyá ọ̀dọ̀ bàbá ló wà ní, bóyá ọ̀dọ̀ ìyá ló wà ní, nǹkan tí ìyá bá ń sọ,
Ó bá bẹ́ẹ̀ ni.
Bàbá ẹ̀ ṣe kíní kan, nǹkan tó mọ yẹn náà máa gbé sọ́kàn.
Gbé sọ́kàn
Bẹ́ẹ̀ ni o.
Fi tó máa sọ, ah, daddy mi láéláé mi ò lè tọ́jú wọn, àbí mummy mi láéláé mi ò lè tọ́jú wọn. Àti bíbá yìí náà ló ti máa bẹ̀rẹ̀.
Àwọn míì tún wá wà tó jẹ́ pé Ṣé wọ́n káwọn òbí mi máa ń kọ pé kí bóyá ọkọ àbí ìyàwó kan ran àwọn lọ́wọ́, wọ́n dẹ̀ máa sọ fáwọn pé bàbá ẹ̀ ò wúlò, kò ṣe kinní kan. Ọkọ dẹ̀ fẹ́ ṣe kátẹ́ ni pé wọ́n ti pínyà lóòótọ́ lóòótọ́, tó sì fẹ́ ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí àwọn ọmọ, ṣùgbọ́n kó bá lè lẹ́nu ọ̀rọ̀, kó bá lè máa sọ pé èèyàn burúkú ni akọ kò tẹ̀ ní jẹ́ kó bá ọmọ yẹn sọ̀rọ̀, kò ní jẹ́ kó rí a tún wá máa poison àwọn ọmọ yẹn, ọkàn àwọn ọmọ yẹn pé bàbá yín ò wúlò, kò ṣe nǹkan kan báyìí, mí nìkan àdágbé àdásọ̀ tó bá dọjọ́ alẹ́.
Èèyàn burúkú ni bàbá ẹ̀. Àwọn òbí mi tún bá dìde bíi pé wọ́n wà nínú ilé o, wọn ò pọ́ra wọn o, àmọ́ wọn bára wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ náà ń síra wọn oríṣiríṣi.
Wọn ò ní bára wọn sọ̀rọ̀ nínú Lọ sọ fún ìyá
Lọ sọ fún ìyá ẹ̀. Olóòlò gbowó oúnjẹ lọ́wọ́ daddy yìí, lọ gbowó oúnjẹ lọ́wọ́ daddy yìí, ọjọ́ lọ sọ fún daddy yìí pé kìnnì kan ní school. Kí ni gbogbo yẹn? Kí lẹ̀ ń kọ́ àwọn ọmọ yẹn gangan?
Àbí?
Torí nǹkan táwọn ọmọ bá rí wa tá à ń ṣe lọ́rọ̀ ọmọ máa mú sọ́wọ́ náà, máa rò pé bó ṣe yẹ kó rí nìyẹn. Kí lẹ̀ ń kọ́ nígbà tó kọ àtìyàwó ọkọ tí wọ́n fi yín fúnra yín, àwọn tó fi fúnra wọn gan-an wọn á ń bọ̀sibọ̀sì ẹ̀yin tẹ́ lọ múra yín pé àníwọ̀ mo fẹ́ fẹ́, ìwọ mo fẹ́ fẹ́, tẹ́ wá ń ṣe báyìí lójú àwọn ọmọ.
Tẹ́ wá ń ṣe bẹ́ẹ̀.
Mọ̀ pé àwòkọ́ṣe ló jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti gbọ́ báyìí?
A lè ṣe a lè wò pé àwọn ọmọ yìí wọ́n kéré.
Kò sọmọdé níbì kankan.
Àmọ́ nǹkan tó pọlọ wọn.
Kò sí ọmọdé níbì kankan. Ṣé o tiẹ̀ wá ráwọn ọmọ ayé òde òní, àwọn ọmọ láti bí ọdún 10 sísìn, ẹ wò, ẹ má rò pé àwọn ọmọ yẹn kéré o.
Ayé òde Ṣebí ṣe bá ti gbọ́ àwọn ọ̀tọ̀ tó jẹ́ pé wọ́n á ní ẹ pé wọn ọmọdé school, ó lọ ń pe no, wọ́n béèrè pé kí lorúkọ daddy ẹ̀?
Olórí Bẹ́ẹ̀ni, nígbà yẹn pọ̀ nǹkan tí daddy àti mummy ẹ̀ pé ra ẹ̀ nìyẹn.
tó sọ pé olórí burúkú. Ó mú mi rántí ọmọ mi, ọmọ ọdún 2, ó ń pe Ọ̀ní. Mummy mi wà nù ilé wa lọ́jọ́ yẹn. Mummy mi bá ní, à ta ni, who is Ọ̀ní? Ó bá ní daddy. Mo ní ẹ̀jẹ̀ ẹgbà tó bá ní pé bóyá èèyàn náà ti ń pe
Nǹkan tó máa pọ̀ lọ́jọ́ kan náà nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe máa sọ náà nìyẹn ní.
Nígbà tí ó mọ̀ pé bóyá dà àbí kò dà.
Wá ti tú. Ẹ wo ẹ̀yin òbí, gẹ́gẹ́ bí Olúwàjúwọ̀n lọ sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé tó bá ti ń di ọwọ́ pé ó ti ń lù ẹ́, ó ti ń yọ̀bẹ sí ẹ, ó ti sọ fún ẹ pé màá pa ẹ́, màá ṣe kinní kan fún ẹ, àyè ìpínyà wà. Torí fún kíni? Ẹni tó bá wà láyé ló máa tọ́mọ. Ẹni tó bá wà láyé òun ló máa sọ pé òun tún fẹ́ fẹ́ ẹlòmíì. Tó bá sọ pé torí pé àmì ìfẹ́ lóòótọ́, a sọ pé bóyá ká kúrò nílé ọkọ àbí ká kúrò nílé ìyàwó wa, àmọ́ tó bá ti fẹ́ máa la ẹ̀mí lọ, bá ti fẹ́ máa la ẹ̀mí lọ, rọra gbé báàgì ẹ ní àsìkò yẹn gan. Ó dáa kó kẹ wà lọ́tọ̀ọ̀tọ̀ fún àǹfààní àwọn ọmọ yẹn. Ó dẹ̀ dá nǹkan tó fi jẹ́ pé ó dáa pé tẹ́ bá ti ń rin ìrìn àjò ìgbéyàwó yín lóòótọ́, àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé wọ́n máa ń díbọ́n, wọn ò ní gbé ọwọ́ báyìí nígbà tẹ́ ti ń fẹ́ra yín, àmọ́ tẹ́ bá ti fẹ́ra tán, tó ti wò pé à báwọn lọ ṣe máa sọ kínní ẹ̀, kínní kan ti dé, àgó ti dé, adìyẹ Ló máa dá ní ẹgbẹ́ yìí, tó bẹ̀rẹ̀ sí ní ṣe kínní, tó bá ti rí pé ó ti fẹ́ la ẹ̀mí lọ, tètè gbé báàgì ẹ̀ kó o tètè máa lọ, àní kó o dúró síbẹ̀ o.
Àgbò ló máa dá ní ẹgbẹ́. Àti ẹni kó kọ̀ọ̀kọ̀ n tá à ń sọ pé kò ṣe lélẹ̀, kọ́kọ́ yẹra ná.
Kọ́kọ́ yẹra ná.
Ṣe wá rí nǹkan tó máa yẹ kó ná ẹ yẹn, kẹ́ ẹ rí dájú pé kíní yẹn ò ní í ṣe é mọ́, torí àwọn ọkùnrin yóò máa níyà òun ò tiẹ̀ mọ tó bà lé o.
Bà lé
ẹ o, kò sí wàhálà, ṣùgbọ́n nǹkan tó ń bà lé ẹ̀yìn nígbà tó bá ti kúrò, ó máa padà wá.
Ó máa padà wá.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, ẹ torí Ọlọ́run, ẹ dẹ̀ ẹ ká dẹ̀ máa wò ó, ká máa wò ó ṣe síra wa. Tá a bá wò ó pé nǹkan tá a lè ìjà tó wà láàrin wa yìí ó sì ṣe é yanjú, ẹ jẹ́ ká yanjú ẹ̀. Ẹ má jẹ́ ká wò pé à ṣe báyẹn mi ó ti kúrò nílé ọkọ, ó dẹ̀ wà òkè, kò sí ẹnì kankan, ọkùnrin kankan tó ń disturb ẹ̀. Ọ̀rẹ́ mi o, ó wà ní ó ti kúrò nílé ọkọ o, ó kàn ń gbádùn ayé ẹ̀ ni. Mo rí kinní kan lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ wò pé kí ló dé tó jẹ́ ń pé àwọn obìnrin tó bá ti kúrò nílé ọkọ, owó máa ń wà lọ́wọ́ wọn, wọ́n máa ń rí ṣe ju àwọn tó bá wà nínú. Irọ́ ni o, ẹ má dáhùn.
Ẹ̀tàn ni.
Ẹ̀tàn ni o, ẹ̀tàn. Ẹ má yẹ ká tún fi kún àwọn ilé tó ti túká.
Ní àwùjọ.
Wọ́n wá fi yọ tiyín náà kan tí wọn kọ́ àwọn kan wà lẹ́ pé wọ́n ń ṣe numbering, wọ́n ń tò, wọ́n ń kà.
Wọ́n ń kà.
Wọ́n kà, wọ́n ní òun náà ti wà lára wọ́n ti di two thousand Wọ́n ti di 20,000, wọ́n ti di 20,000 báyìí.
Òun náà dálé moṣú.
Ní according to statistics.
According to statistics.
Ṣe rí fèyí, ó kàn máa ń ju tiẹ̀ ni, ó kàn máa ju tiẹ̀ pé báyìí báyìí ló ṣe ń lọ, báyìí ló ṣe ń lọ.
Ẹ má yẹ ká tún lọ fi ara wa kún kí ẹ torí mo rántí, ṣé kò ń ṣe ọdún tó kọjá àbí ọdún yìí, ìbẹ̀rẹ̀ ọdún yìí tán ní àwọn tó ti fi ìwé ìkọ̀sílẹ̀ lẹ̀ ní Àbújá, ní bóyá January nìkan, wọ́n ti wọ 4,000.
Bẹ́ẹ̀ ni, 4,000.
4,000 nígbà tí ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
A máa ẹ̀ṣẹ̀ sọ ìgbà tọdún ti dá
Ìgbà tọdún ti dá sí méjì, ìgbà yìí, mélòó la máa wá ní?
20,000.
Mélòó la máa ní?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ̀rí, ẹ̀dẹ̀ máa rí lójoojúmọ́ àwọn èèyàn ń ṣègbéyàwó, wọ́n dẹ̀ bí wọ́n, "Do you say I do?" Wọ́n láwọn do. You too, do you do? Wọ́n láwọn do.
Is it for better, for worse?
Wọ́n á wá láwọn ò do mọ́. Àwọn míì náà kẹ̀rí kọ́ máa tí ì rí wàhálà kékeré báyìí, mental health yìí ni.
Wọ́n ti ń lọ nìyẹn.
Ṣé ẹ rò pé gbogbo àwọn tó wà nínú ìgbéyàwó yẹn náà ni wọ́n ń fi búrẹ́dì jẹ oyin lójoojúmọ́ ni?
Òun ṣe gbogbo
Èèyàn náà máa rí oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n ó kàn yẹ pé èèyàn gbúdọ̀ mọ bí eléyìí tí a ti sọ yìí, tó bá ti ń la ẹ̀mí lọ, ẹ sá àsálà fún ẹ̀mí yín. Ṣùgbọ́n tí ò bá sí ń bẹ̀, ìyan ẹja ń forí labú nínú omi ni. Oríṣiríṣi nǹkan náà ni àwọn tó sì wà nínú ìgbéyàwó yẹn náà làwọn náà ń dojúkọ. Ìgbà tó máa ṣáfẹ́rẹ́ lọ́wọ́ kan wà, ìgbà tó yẹ pé kò tiẹ̀ ní sí nǹkan kan wà, ìgbà tó yẹ kó máa pọ̀ náà wà, ìgbà tí oríṣiríṣi nǹkan ọmọ máa ṣe kinní kan wà. Ṣùgbọ́n ẹlòmíì wọn ò ní tí ì rí kékeré báyìí, àwọn ṣe mọ́ o, àwọn ṣe mọ́, àwọn ṣe mọ́ o, àwọn ò fẹ́ bọ́kùnrin jẹ̀yà, àwọn ò fẹ́ ṣe wàhálà o, àwọn ò fẹ́ ṣe kinní kan. Ọkùnrin mi náà dẹ̀ ní rọ́rọ́rọ́rọ́, wàhálà díẹ̀ díẹ̀ báyìí, rọ́rọ́rọ́rọ́, wọn ò ṣe mọ́. Kí lè rò pé ìtumọ̀ ìgbéyàwó gan jẹ́?
Ìgbéyàwó gan.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn lóye ìtumọ̀ ìgbéyàwó tó fi wọnú ẹ̀.
Ìgbéyàwó. Ẹ̀kan wò ké àwọn míì rò ké bóyá bó ṣe ń dùn ló kàn máa dùn lọ.
Bẹ́ẹ̀ ni.
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n máa ń sọ pé nìkan pé àwọn àti eyín máa ń jà.
wọ́n Jà, bẹ́ẹ̀ ni.
Kábà sọ pé bóyá ìwọ àti ọkùnrin Àgbàlagbà méjì tó jẹ́ pé ibi ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti jọ wá.
Àgbàlagbà méjì. Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń kọ́ yín.
Àwọn ọmọ ìyá gan-an máa ń jà.
Wọ́n kí ni àrà àwọn ọmọ ìyá tó fọ́ra wọn lórí dáadáa.
Wọ́n ti ẹ̀jà dáadáa. Ìmọ̀ àtàwọn àbúrò mi kékeré wo, wọ́n máa sọ pé tí n bá dẹ́ wọ́n sí ẹ, wọ́n sọ pé dẹ́ wọ́n sí mi, a máa nara wa ṣe léṣe. Wọ́n máa yẹ ẹ̀dẹ̀ mọ̀ pé ò lè jà, a máa nara wa ṣe léṣe níbẹ̀ náà ní gbogbo báyìí náà. Ìjà tí ò kì í ṣe kékeré.
Kì í ṣe kékeré. Ká má wàá sọ pé ọkọ àtìyàwó tó ń jọ wá láti tí wọ́n jọ wá láti ibì kan náà. Ẹ jọ̀ọ́, a rọ̀ yín, àwa baby girls lórí ètò Obìnrin ni Mí lénìí, à ń rọ̀ yín pé ẹ rò ó dáadáa kẹ́ ẹ tó ṣe é. À sọ pé tó bá ti ń la ẹ̀, tó bá ti fẹ́ la ẹ̀mí lọ, àmọ́ ẹ rò ó dáadáa.
Kọ́ndẹ̀ tún ronú ipa tó máa kó ìkọ̀sílẹ̀ yìí tí kò bá sí lílù ń bẹ̀.
Ipa tó máa kó Tí ò bá sí lílù ń bẹ̀.
Ẹ ronú ipa tí ìkọ̀sílẹ̀ yìí máa kó lórí àwọn ọmọ, torí ọjọ́ òní gankan, torí ọjọ́ ọ̀la wọn.
Kò sóbi tó fẹ́ ọmọ tí ò ní múnú ẹ̀ dùn.
Torí ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ mi wà tó jẹ́ pé láti fi pa ìrònú rẹ́, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa lọ gbé egbògi olóró àbí kí ló máa ń pè kí Wọ́n máa ṣe láti kàn fi pa ìrònú ẹ̀ wọ́n dẹ̀ ní kò pàdó ìrònú kankan.
Bẹ́ẹ̀ni, wọ́n máa lo drugs. Ó wà bẹ́ẹ̀, torí kò mú kúrò. Ó wà tó bá ti lè kà lójú wọn báyìí, ó wà bẹ́ẹ̀. Ó wà bẹ́ẹ̀.
Àmọ́ ọjọ́ ọ̀la ọmọ yẹn ó ti ń bàjẹ́ nìyẹn.
Ọdún tí ń bàjẹ́
Ó ṣe pàtàkì àká kọ́kọ́ ro ọ̀la náà ká tó ro, ká má ro tiwa nìkan o, ká ro tàwọn ọmọ yẹn ká tó gbé ìgbésẹ̀.
Àwọn ọmọ yẹn dẹ̀ wà jẹ́jẹ́ wọn, àwa náà la Torí ẹ̀ ló fi jẹ́ pé òbí ní ojúṣe lórí àwọn ọmọ yẹn Torí jẹ́jẹ́ jẹ́jẹ́ lọmọ yẹn wà.
Àwa la pè wọ́n wá sáyé o. Lórí àwọn ọmọ.
Àwọn míì tiẹ̀ wà tó yẹ pé wọ́n á kọ́kọ́ tún wojú Ọlọ́run fọmọ. Wọ́n á gbàdúrà gbàdúrà, wọ́n á tọrọ tọrọ, wọ́n á bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Gbàdúrà,
Nígbà tó ọmọ náà bá tún wá dín kọ́, ó lè jẹ́ ọmọ yẹn gan náà ló máa tún wá fa Pín wọn níyà.
pín wọn níyà. Ẹ wo, àní rí jù báyìí lọ lórí ètò Obìnrin ní Mí lé nítorí fún kí ni àsìkò ti lọ. Ẹ̀yin náà bá wojú aago yìí bẹ̀rẹ̀ rí pé aago 5 Aago 5 ti ń lù, ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ gbá wa kúrò lórí ètò.
Ṣe pé wákàtí kan yẹn ti pé báyìí? Sọ pé kì í pẹ́.
Àwa náà kò wá ká fi yín sílẹ̀ o, àmọ́ ó di dandan pé ká lọ. Àní rí jù báyìí lọ. Ẹ wo, bá di ọjọ́rú, àtún máa pàdé, àtúmú kókó míì náà tó tún ṣe pàtàkì àtúmú wá fún yín. Èmi àtàwọn baby girls mi lọ́wọ́ tá a wà yìí, à ń sọ fún yín wípé ó dàbọ̀.
Dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, Máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.